Ẹni tá a bá wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni tá a bá sọ̀rọ̀ fún, Ọlọ́run jẹ́ kó gbà. Ẹni tó bá gbọ́, tó gbà, ẹ rí i pé àǹfààní tẹnì kankan kọ́, àǹfààní tara ẹ̀ náà ni. Ẹni tí a bá dẹ̀ ń wí fún, tí gbogbo ayé ń pariwo fún, tí wọ́n ń kìlọ̀ fún, tó mágídí, tó ń lo eegun orí, tó ń lo íkò, póun ò ní gbọ́, òun ò ní gbà, tó bá ṣẹlẹ̀ tán, tiẹ̀ náà ló máa dà. Ìyẹn ọ̀rọ̀ lórí awuyewuye oyè Lèmọ́mù Àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé gbogbo ó ti di tí gbogbo àgbáyé ń pariwo. Fi bíbí rẹ hàn ní tòótọ́, ní tòótọ́. Fi bíbí rẹ hàn, fi hàn gbogbo ayé pátápátá ní tòdodo. Fi bíbí rẹ hàn, fi hàn gbogbo ayé láì ní sínú pé òun fi gbá kan bọ̀kan nínú. Màá yànnàná gbogbo ẹ̀ fún wa. Màá dẹ̀ jẹ́ kó yé wa dáadáa. Màá là yé wa. Màá wá sọ ìyàtọ̀ rẹ̀ fún wa torí wípé mi ì fẹ́ kó rú àwọn èèyàn lójú. Mi ì fẹ́ kún ó fi jújú bo àwọn èèyàn lójú. Àwọn èèyàn ti já sí i. Àwọn èèyàn ti já sí o. Kò sópònú kankan lórí ilẹ̀ tá a wà yìí mọ́. Ọ̀jọ̀gbọ́n gbogbo wa. Ẹnìkan ò sì ní mú ẹnìkan ní múgùn. Ẹnìkan ò ní fi ẹnìkan rúgbó. Ẹnìkan ò ní máa fi ẹ̀kọ taná fẹ́nìkejì rẹ̀ kó máa pè ní kándù. Irọ́ ni wọ́n pa. Ní tí mo ní yànnàná ẹ̀ fún wa ni wípé kó lè yé wa dáadáa. Gbogbo wípariwo tá à ń pariwo pé Lèmọ́mù Àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yínúsà Tálíátù, fi bíbí rẹ hàn ní tòdodo. Fi bíbí rẹ hàn ní tòótọ́, kó mọ́ sí àmúlùmọ́là ń bẹ̀, kó sì má sí irọ́ ń bẹ̀. Bíbí táwa ń pariwo gẹ́gẹ́, jẹ́ kó yé wa o, ẹ jẹ́ ká la tiwa o. Bíbí tá à ń pariwo gẹ́gẹ́ tí gbogbo ayé ń pariwo, tó sì jẹ́ pé òun lọ àwọn ọmọ ilé Ayílára, òríjínà ọmọ ilé Ayílára tí wọ́n ń pariwo kíkankíkan ni wípé fi bàbá rẹ gangan, tí bàbá rẹ bá ń bẹ láàyè, tó ń bẹ láyé, mú wá kí wọ́n jáde, wọ́n wá sínú ilé Ayílára níbi táwọn ojúlówó ọmọ ọkọ wà. Wọ́n wá declare ara wọn pé yes, àwọn ni bàbá Yínúsà Lèmọ́mù Àgbà. Ọmọ bíbí ojúlówó ọmọlé Ayílára dẹ̀ làwọn. Wọ́n wá tọ́ka ẹni tó jẹ́ àwọn ẹ̀gbọ́n wọn ń bẹ̀, àwọn àbúrò wọn, ilé tí wọ́n ti ń bẹ nú ilé Ayílára yẹn, káà tí wọ́n ti ń bẹ ń bẹ̀, bó ṣe pé wọ́n ti kọ́lé bẹ̀ ni, bó ṣe pé wọ́n ti kọ́lé bẹ̀ ni, bó ṣe pé ilẹ̀ wọn bá ní táwọn ò tí ì kọ́, kódà kí wọ́n máa lo bẹ̀ fi dáná, kí wọ́n máa lo bẹ̀ fún nǹkan míì, wọ́n ó lè tọ́ka pé tọ́ ilẹ̀ tèmi leléyìí ń bì. Àwọn tí wọ́n á jọ jẹ́ ọmọ ìyá ọmọ bàbá, àwọn tó jẹ́gbọ́n fún wọn lọ́kùnrin nínú ilé Ayílára yẹn, àwọn tó jábúrò fún wọn lọ́kùnrin nínú ilé Ayílára yẹn, lóbìnrin lọ́kùnrin tí wọ́n jágbà wọn, tí wọ́n jábúrò wọn, wọ́n wá fi hàn. Kí wọ́n fi hàn gbogbo ayé pátápátá wípé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ńlá wọn. Ní tá à ń sọnù o, ní tá à ń sọnù o. Kí gbogbo wa ká sì gbọ́ àgbọ́yé rẹ̀, ká la tí wàhálẹ̀ dáadáa. Inú mi sì dùn wípé kò sí mùsùn ọ̀gọ̀ ní gbogbo àwa tá à ń gbọ́rọ̀. Kò sópònú, kò sí dìndìnrìn nínú gbogbo àwa tá à ń gbọ́rọ̀. Nísìnyí ibi tọ́rọ̀ dé dúró, ojú àwọn oníkèéta mọ̀náfìkì oríkìsí, ojú wọn ti hàn gédéǹgbé. A ní kéèyàn ó fi bíbí rẹ̀ gangan hàn nínú ilé ẹbí Ayílára gangan. Yín wá ń gbé àwọn ẹ̀gbọ́n jáde, wọ́n ń ṣe fídíò ní àwọn àyè kan káàkiri ipò ọmọ ojúlówó ọmọ ọkọ làwọn o, ojúlówó ọmọ ọkọ làwọn o. Ilé tẹ̀ ń pariwo yìí, ẹ̀ lè dénú bẹ̀, ẹ̀ lè yọjú síbẹ̀, ẹ̀ lè wọ bẹ̀ rárá. Gẹ́gẹ́ báwọn ẹni tó àwọn tó jójúlówó ọmọ ọkọ ṣe ń pariwo pé ẹ yọjú sáwọn, wọ́n ń pariwo, wọn ò fi bòńkẹ́lẹ́, wọn ò sọ lóhùn ilẹ̀, ohùn òkè wọ́n ń sọ. Kì bá jẹ́ gbẹ̀rún ní kọjá 1 million ní ẹ máa bọ̀ nínú ilé, ẹ.
Ẹ wá ṣàlàyé ara yín. Ibi tó bá jẹ́gun igun ìkángun ti bàbá tiyín gangan, àà, ẹ wá fojú ẹ̀ hàn. Àwọn tọ́mọ bàbá yín nulẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ lọ́kùnrin lóbìnrin, wọn wá kálukú wá tí àwọn gan bá ti yọjú gbangba dẹkùn nu. Tó bá jẹ́ pé dàkejì bàbá ti wá kú, ẹ wá fi sàárè rẹ̀ hàn nulẹ̀, ẹ wá fi sàárè rẹ̀ hàn. Kó a tó di póbìnrin kan jáde ń jòrìn tí ń pera rẹ̀ ní Amúdàlátù, gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ. Àkọ́bí fámílì, àkọ́bí ẹbí, bàbá tó ti dàgbà tó fi bímọ bíi 14 àbí 15 wọ́n pè ní, tó wá jẹ́ pé àkọ́bí rẹ̀ tó yẹ kó délé fún un, tó yẹ kó mọ gbogbo in and out, ọ̀tún àsòsì, gbogbo ń tó jẹ ń tó dìrọ̀ mọ́ bàbá yẹn pátápátá, àkọ́bí wọn yẹn ló gbọ́dọ̀ mọ gbogbo ẹ̀. Kátẹ̀pá àwọn yòókù ọ̀mọ́ tákọ́bí náà wá lè yọjú sílé tí ọmọ tàn sẹ́rí pé ó ní bákan bákan nú. Nísìnyí, pípariwo táwọn ẹbí Ayílára tó jòrì jìnnà wa ń pariwo wípé ẹ yọjú sílé, ẹ wá fira yín hàn. Ǹjẹ́ àwárẹ̀ nìkan àbí méjì nínú wọn kó gbanulé lọ kó lọ sí fídíò nulẹ̀ àbí nulẹ̀ ẹbí Ayílára gan, gẹ́gẹ́ bí mo ṣe ń pariwo bọ̀ látẹ̀yìn? Àti rí ìdísìn, àti rí o. Then bí wọ́n wá ń dúró sí gan tí a fi ń ṣe fídíò ní ọ̀wá yé wa báyìí. Ibi tí wọ́n ń dúró sí gangan tí wọ́n fi ń ṣe fídíò ní òye wa. Ẹ rí wípé mo ti sọ níbi àwọn fọ́nrán kọ̀ọ̀kan tí mò ń gbé jáde pẹ̀lú àdéhùn tí mo ṣe fún wa wípé ìní jẹ́ kí tiwa ó di gbogbo tí bá ti ń ṣẹlẹ̀ pátápátá, èmi ó máa gbé wá fún yín, yín sì máa ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ́nà tí ó gbà yé wa, lọ́nà tí ó gbà wúlò fún wa, tá fi rí wípé òtítọ́ ló fojú hàn kedere yìí, irọ́ ló fojú hàn kedere yìí. Ẹ rí wa dá méjèèjì mọ̀, igun wo ní ń parọ́, igun wo ní ń sòótọ́. Kò ní jẹ́ pé nìkan ní ẹ̀sẹ̀ máa ṣàlàyé fún wa mọ́. Òun làdéhùn tèmi ṣe fún yín. Mi ò wá yí àdéhùn o, mi ò yí àdéhùn. Ẹ rí i pé fídíò yìí gangan sìn yìí, á wo fọ́nrán kan. Fọ́nrán yẹn, ojúlówó ọmọ ọkọ ilé Ayílára gangan ni ló ṣe jáde. Bàbá gbóhùn sókè o, bàbá lahùn, bàbá sọ̀rọ̀ sókè, torí téèyàn ọba lè kẹhùn sọ̀rọ̀, wàláhì yọ kẹtàn sáré, gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe máa ń wí. Bàbá ti kẹhùn sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ sókè wípé àà, ẹ wá ń jáde lọ́tàn, ẹ ń jáde lọ́sì, ẹ ń pé ẹbí Ayílára ni yín, ọmọ bíi ọmọ ọkọlé Ayílára ni yín, ẹ sì lè wọnú ilé wá, ẹ lè wọnú ilé wá o. Tẹ́ ẹ bá wọnú ilé wá ǹsìn, tá a bá rí yín, fine, àwọn àjọgbé yẹ̀wò bọ́sẹ̀ àwọn làwọn bá ń parọ́ ni, bọ́sẹ̀ yín lẹ́yìn ń parọ́ ni, bọ́sẹ̀ àwọn làwọn òwò yín dáadáa tẹ́lẹ̀ ni, òtítọ́ àfihàn hàn kedere. Ṣùgbọ́n àwọn táwa ń wí, ìjẹ́ wọn lè wọlé? Wọn ò lè wọlé. Ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ ká wo fídíò ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ẹyọ kan, ká wò, ká gbọ́n tí bàbá ọba wa sọ. Bàbá onínú rẹ̀, èèyàn ńlá, ẹni yìí, ènìyàn pàtàkì. Ẹ jẹ́ ká tó gbọ́n tí wọ́n bá wa sọ lónìí. Tá a bá wá gbọ́n tí wọ́n bá wa sọ tán, ìyẹn ni wípé ká tún wá sọ̀rọ̀ lórí ẹ̀.
Àwọn jẹ́mọ́ tó ń gbọ́ mi lórí ìkànnì yìí, orúkọ mi ni Abdulfatai Abdulrahim Rahimi, ọmọ Jamiu, Jamiu ọmọ Sani, Sani tó jẹ́ àkọ́bí Ayílára, tí í ṣe Usman Ayílára. Ó dùn mọ́ láti sọ àwọn gbólóhùn dáhùn àwọn gbólóhùn tí wọ́n fẹ́ sọ yìí lórí arábìnrin kan tí ó jáde sórí fọ́nrán tó pè rẹ̀ ní Amdalat ọmọ Yusuf, tó ní òní ẹ̀gbọ́n Yunusa tọ́yà. Ó wá ń kiri ẹ̀ máa yí ara ìtọ́jú dá lónìí. Nígbà àwọn tí wọ́n ń bi léèrè pé Ayílára tàlàfà ní ọ̀nà àbí tó kí àgbèrè, ẹni tí ń bi léèrè béèrè náà ni inú ọkọ̀ náà ni wọ́n lóòótọ́ ni wọ́n náà ni wọ́n bọ̀tí nígbà tí bàbá súnmọ́ Ayílára bímọ, aṣọ ọmọ tí bàbá bí fún èmi ti ní èmi sì kejì ó ní àwọn tó wà lókè àgbèrè, ó ní àwọn tó wà nílé Ayílára, tó jẹ́ pé àsìkò wa orúkọ náà lọ́wọ́ ìwé òun bí lọ́n sí Yusuf tó sọ yìí sókè àgbẹ̀dẹ ló bí lọ́ọ́ sí ni àbísọ̀lẹ̀ àbọ̀ kò ní dáhùn rẹ̀. Ẹ̀ẹ̀kejì, tó bá wá jẹ́ pé òun ni ẹ̀gbọ́n Yunusa tó tọ́, kí ló dé tẹ̀lé kankan ò rí láti tó tà ti sọ̀rọ̀ tó sì ní ọmọ bàkà rẹ ni màmá tiẹ̀ sì ń bẹ nílé? Kí ló dé tí màmá rẹ wàá dúró sílé ayé rárá wọ́n kó màmá rẹ rárá ní màmá rẹ ti bẹ lókun ọ̀sán tẹ́ ti gbọ́ wa. So gbogbo tí wọ́n bí léèrè náà ẹ̀ tó wá ti débi ìdáhùn wọn kọ́ tiẹ̀ ni. So ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ẹ̀ mọ̀ wá, ẹ má jẹ́ kẹ́lẹ́ kan fi dúdú fún yín. Bí ẹ̀rọ bá ti fẹ́ máa tó fẹ́ tó kó ológun tàbí tẹ̀lé ló máa pa. Wọ́n wá lọ kó àwọn tí àrírí wá eléyìí ló lè pa yára nù. Bẹ́ẹ̀ làwọn kan náà tí wọ́n pe àwọn ọlọ́mọ ayé dára tí wọ́n ní kí àwọn tí wọ́n wá béèrè béèrè wá. Wọ́n ò yọjú sínú ilé náà. Tí wọ́n yọjú sínú ilé tí wọ́n wá bá wàtá wọn lé. Èyí tó bá pọ̀ ọmọ ayé dára ni wọ́n kọ́ wá sọ ẹ̀jẹ̀ bàbá rẹ̀. Ó sọ ẹ̀rọ ìyá rẹ̀. Ó sọ ẹ̀gbọ́n bàbá rẹ̀. Ó sọ àbúrò bàbá rẹ̀ ló bá tán. Ṣé wọ́n tí wọ́n pọ̀ ọmọ ayé dára rẹ̀ bàbá wọn wọlé màá bò ládùúgbò. Ṣé wọ́n bá wọn yí ọmọ tó láti ọmọ Yusuf lẹ́yìn tó bá bàbá wọn sọ Yusuf kò sẹ́ni tí Yusuf ń lé wa tí ẹ máa jẹ́ Yusuf kì í sọ ọmọ ayé dára. So mo rọ ẹ̀yin jẹ̀mọ́ ẹ̀rọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí àwa pílẹ̀ o. Wọ́n lọ wọ́n ní kúra ìgboro wọ́n ní kúra ni èyí tó pọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ yóò ṣàyí sáàṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ lónìí àbíànà. Àdúgbò àwọn rẹ̀ ti wáyé tí ó ti wà nínú ilé ẹ tí ló bá lé wọn tí ó ti wà lójú sílẹ̀ ayé lára. Tàbí ẹni màmá rẹ̀ yìí nínú ilé ayé lára kí ló kọ màmá rẹ̀ wọ́n fi dààmú. Àdúgbò sáwọn bẹ́ẹ̀ màmá ti lè láwà tó ẹgbẹ́ màmá tó dùn lọ bẹ́ẹ̀ nílé ayé lára. So wọn ò sì dààmú. Màmá náà wà lè sọ̀rọ̀ gbogbo ọmọ alágbájá ni àwa lè ya rẹ ní bàbá ìnáwó fẹ́ràn sínú ilé ayé lára kò sí. Ìdí màmá yóò tàgbàgbà ń sọ tí mo rí ọwọ́ àjọ ọdún mẹ́rin kó ọ̀lẹ́gbọ́n rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. So mo lọ dúró jàmá tí ẹ wù wá, ẹ dákun. Gbogbo àwọn tó ẹ jẹ́ lọ kọ́ wáyé wọ́n kàn fi wọ́n gbá géèmù ẹ̀ kò sí àwọn obìnrin kẹ̀kẹ́ nù wọn. Ẹni bá dẹ̀ ní ọmọ ayé lòun ọwọ́ àjọ ojú sílé ayé rárá, ó wá sọ ẹ̀jẹ̀ bàbá rẹ̀, ó sọ kankan ẹ̀gbọ́n kó wá sọ ẹ̀gbọ́n bàbá rẹ̀ àbúrò bàbá rẹ̀ bí sẹ́yìn àbá ni kó jẹ́ àgbẹ̀rẹ̀ ni ẹ̀yin náà tú ẹ̀rù bàbá ti jọ́ ọmọ ọgbọ́n ọ̀sọ́ ọmọ ilé ayé dáadáa ọmọ kẹgbẹ́rẹ́ mọ̀sálẹ́mù ẹ̀ fi kájú ẹ̀ wá wò wọ́n wá sọ àyè wọn bẹ̀. Ọlọ́run wọn kò jáde sùn ogun èsù tó ti wọlé ti jáde olóòrùn jẹ́ ká mọ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́ẹ̀kan sí orúkọ rẹ̀ ní Fẹ́ǹsì Fatai Àkànní Adésínà ọmọ ìdára yóò kì í ṣe Lúsínà Adésínà lè.
Àṣegà kú àbọ̀. Ẹ rí i pé gbangba ti dẹkùn, kedere sì ti bẹ́ẹ̀ wò. Gẹ́gẹ́ bí mo ti ń sọ fún yín, ibi tọ́rọ̀ dé dúró ń sìn yìí, nǹkan ti kọjá bẹ́ẹ̀ o, nǹkan ti kọjá bẹ́ẹ̀ o. Ọwọ́ tí lèmọ́mú àgbà Yunus Taliat ti fi ń mú ọwọ́ ṣeréṣeré ni àwọn ọba mú ń ṣeréṣeré o. Gbogbo comedy tí ń ṣe yìí, torí ogun tí ń ṣe yìí, comedy lèmi rí sí. Àwọn ẹbí Ayílára ọba mú comedy o, kódà àwọn ọba mú tíátà, àwọn mú gidi ni. Wọ́n sì dúró tọ̀rọ̀ tí wọ́n sọ, wọn ò yẹsẹ̀ lórí ọ̀rọ̀ wọn, wọn ò yẹsẹ̀ wọn, ẹnu wọn ò dẹ̀ yàtọ̀. Èyí tó bá dára ẹ̀ lójú wípé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí inú Ayílára gangan ń lòun àbí ńlá wọn, kí wọ́n wá ká bàbá wọn, kí wọ́n wá fi hàn. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe lọ́kọ nínú ilé kan tí wọ́n fẹ́ yàn ní sùlọ́kà ń bẹ́ẹ̀ téèyàn ò ní ní yàrá. Àá èèyàn ò ní yàrá ń bẹ́ẹ̀ lÓgbómọ̀ṣọ́ dáadáa, wọ́n ò ní yàrá ń bẹ́ẹ̀, àwọn èèyàn ó sì dá wọn mọ̀. Ká tiẹ̀ wá wípé wọn ò gbélé rárá, gẹ́gẹ́ bá a ti ń sọ sẹ́yìn pé Ògbómọ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi bẹ́ẹ̀ gbélé. Kò wá ní sẹ́nì kankan tí ó dá àyàn mọ̀ tí wọ́n fi bímọ 15 nínú mọ̀lẹ́bí, tí wọ́n sì ń ṣèkómọ, tí wọ́n ń sọ̀sọ́ ọmọ lórúkọ. Kódà bí wọn ò rówó ṣayẹyẹ rẹ̀ tí wọ́n ń sọmọ lóko kíkí gan pé yẹ Ọlọ́run sọ̀yàn nú ewu oyún pé yẹn bímọ lásán gan, ó ti tó lọ́tọ̀ tí gbogbo àgbáyé máa kíyàn pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o, wọ́n bímọ ń bẹ̀. So bí ò tiẹ̀ wá rówó ṣènáwó, kódà bí ò rówó pẹran, dandan ni káwọn èèyàn mọ̀ ládùúgbò yẹn wípé inú ilé báyìí wọ́n ti bí lágbájá. Tó wá jẹ́ wípé ọmọ 15, ìmọ̀ ń ṣe gbogbo àwọn èèyàn ń kàyéfì, ń ṣàwọn èèyàn ń kàyéfì o. Ni mo fi sọ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí Bọ́mbà tó bọ́mbà ni o. Bí bá ṣe ń wálé ọkọ̀ kan ní màá gbé fún yín. Mo ti bá yín ṣàdéhùn, mi ní jẹ́ kétí yín ó di o. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí, mi ní jẹ́ kétí yín ó di. Gbogbo tí bá ti ń ṣẹlẹ̀, bàbá wa ti fi yé wa ń sìn yìí wípé gbogbo àwọn tí ń jáde yẹn, wọ́n ní fake ń gbogbo wọn. Mọ́ ò lè jẹ́ ká pẹ́ sọ àdàmọ̀dì ń gbogbo wọn. Èyí ẹ̀gbọ́n tọ́jọ́kùnrin, obìnrin alákọ̀ọ́kọ́, èyí tó tún pèrè ẹlẹ́gbọ̀n tó jẹ́ obìnrin ẹlẹ́ẹ̀kejì, tó tún pèrè ẹlẹ́gbọ̀n tó tún jẹ́ ọkùnrin ẹlẹ́ẹ̀kẹta. Ẹ rí i pé fọ́nrán tí mo ṣe ẹlẹ́ẹ̀kejì sí fọ́nrán eléyìí, mo fi sọ pé yóò mọ̀ wù mí kó àmọ́ ní máa fi bẹ̀yìn lórúkọ náà ọba àtàlẹ́ Muhammad, pẹ̀lú mo forúkọ Jésù bẹ́ẹ̀, mo fọpọ orúkọ Ọ̀rúnmìlà bẹ̀yìn. Gbogbo ìtọ́ bá jẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀mú ti yín bẹ̀. Ẹ dákun, tẹ́ bá wo fídíò tuntun tán, ẹ tún padà sẹ́yìn fídíò tí mo ṣe before eléyìí, tí mo tún ṣe before rẹ̀, tí mo tún ṣe before rẹ̀, ẹ wò wọ́n lọ. Ẹ rí wípé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mò ń sọ ń bí yóò wá nítumọ̀ bí fídíò yẹn. Fídíò yóò tún wá jẹ́ kí tuntun yìí kó tún nítumọ̀ tó tọ́, tó péye gidi, tí ó fi yé gbogbo wa. Fídíò bí ẹlẹ́ẹ̀kejì tí mo tún ṣe sẹ́yìn sí, ẹ rí wípé àwọn kan tún tú jáde tí wọ́n ń fídíò wọn. Àwọn ẹ̀fẹ̀ tó 15 sí 20 tẹ́ ń pa àwọn ẹlẹ́gbọ́n rẹ̀, àwọn ẹlẹ́gbọ́n rẹ̀, àwọn ẹlẹ́gbọ́n rẹ̀, àwọn yìí náà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ẹni yóò wá lè yọjú sílé. Kí ló fà á? Wọn ò lè yọjú sínú ilé ẹbí Ayílára. Káàdì ẹ̀pẹ́rù wa ń ba ẹnìkan ipé tó ń bá lọ lè dìjà, ìkó tí ẹ̀ lè dìjà kankan, kò lè dìjà. Ibi tọ́rọ̀ dé dúró ń sìn yìí, òótọ́ ni kálukú ń retí pé kó jáde. Kódà àwọn Ayílára gangan, àwọn gan dúró ń dúró wípé òótọ́, because ẹni tí bá ń pè èèyàn, mọ̀lẹ́bí tí ń pe àwọn tó láwọn jẹ́ àwọn mọ̀lẹ́bí Yínúsà yìí wípé kó yọjú lé, kódà kó ń gangan wá náà lé, kó wá fira ẹ̀ hàn. Àwọn ń fẹ́ settlement ni, wọn ò sì fẹ́ jà. Wọ́n sì fẹ́ fìdí òtítọ́ òdodo múlẹ̀ láti fi jẹ́ wípé báwọn làwọn bá ń parọ́ ni táwọn ò rí tàn dáadáa, bí Kangun Yínúsà Tálíàtù ní bá ń parọ́ ni tí wọn ò rí tàn dáadáa, àá ìgbójú bá kojú ẹnu ò rí dẹ́rẹ̀dẹ́rẹ́. Ìtàn gbé jáde, ìbéèrè ìwádìí yóò gbé òtítọ́ àtòdodo, yóò gbé jáde, yóò wá fi hàn gbogbo ayé gẹ́lẹ́ ẹni tó wá ń di òótọ́, ẹni tó wá ń di irọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá kọ̀ tí wọ́n ò lè yọjú inú ilé ẹbí gangan yìí ń kọ́, bò la fẹ́ sàárín yẹn sí? Báwo la fẹ́ gbé àárín yẹn yẹ̀ wò? Torí ká pé wọ́n lè yọjú síbẹ̀ lóòótọ́ níbi táwọn ojúlówó mọ̀lẹ́bí wà, tí wọ́n lọ bá wọn, tí wọ́n jọ jókòó papọ̀, which means báwọn náà fẹ́ kó tọrọ hàn nìyẹn. Wọ́n sì ń fẹ́ settlement. Settlement tí wọ́n ń fẹ́ ni wípé gbòtítọ́ bá ti hàn áá, táàlà bá tójú bá ti kojú àlà tọ́ ni. Gbọ́ngbọ́ ẹnìkan bá wà lóko tí ń ránṣẹ́ pé alálàkejì tó ń wọ̀ wá, bò làlá ṣe fẹ́ tọ́? Mo fẹ́ ká gbàrin yẹn yẹ̀ wò. Wọ́n sì ń form gbogbo ọ̀nà láti fi jẹ́ pé wọ́n ń ra mọ̀lẹ́bí túláàsì. Mi ò wá mọ̀ o bóyá máa ń fira èèyàn bọ ẹbí kan lọ́rùn túláàsì pé bẹ́ẹ̀ làwọn ti wá. Ṣe rí i pé ó lágbára? Ẹ wá wo ariwo tá a pa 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 tá a ké pé kó fi bíbí rẹ̀ hàn tòótọ́ tòdodo. Ẹ wá wo ọ̀nà tí ń gbà tí fi ń fẹ́ bí hàn. Ẹ rí i pé comedy gbogbo ìtàn ń ṣe yìí, comedy ni o, mi ò ní tàn yín. Comedy lèyí tí wọ́n ń ṣe yìí, tíátà ni. Tó bá yá, wọn padà ṣe fíìmù gidi, torí èmi mà pọ́lọ́ padà dójú ẹ̀. Ẹni ó bá ti wo fíìmù mi sẹ́yìn, oríṣiríṣi ìrírí, oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ sẹ́yìn láti fi ń ṣàkàwé. Òtítọ́ padà jáde, kò sọgbọ́n tá a fẹ́ ní. Òtítọ́ sì ti jáde, òtítọ́ ti jáde, òǹkálukú ti rí i. Ọwọ́ á kú bí ìdájọ́ òdodo bí ó ṣe wáyé pẹ̀lú ògo Ọlọ́run, yóò sì wáyé. Àwa nígbàgbọ́ rẹ̀. Àní sọ́tàn o, àní sọ́tàn, á sọ kù ni. Mo fẹ́ ká tún tún fídíò yẹn wò dáadáa, ká tún gbọ́rọ̀ lẹ́nu bàbá wa, ká gbọ́rọ̀ lẹ́nu wọn, ká mọ̀ wípé ntọ́ wà ńlẹ̀ yìí kò ń ṣe ṣeréṣeré o, ọ̀rọ̀ tó serious ni. Kódà àwa rọ Lèmọ́mù àgbà Yunus Taliat, a rọ àwọn mọ̀lẹ́bí rẹ̀, gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ pátá, a rọ̀ wọ́n, a bẹ̀ wọ́n, kí wọ́n yọjú sínú ilé Ayílára gangan níbi táwọn ojúlówó ọmọ kọ́ wà, wọ́n lọ fira wọn hàn, kán jọ jókòó papọ̀, kán jọ sọ̀rọ̀ papọ̀, kán jọ ṣe meeting papọ̀, kán fídíò rẹ̀ jáde kó tọrọ kó lè fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ bàbá lẹ́ẹ̀kan sí i.
Àwọn Jẹ́mọ́ tó ń gbọ́ mi lórí ìkànnì yìí, orúkọ mi ni Abdulfatai Abdulrahim Rahimi ọmọ Jamiu Jamiu ọmọ Sani Sani tó jẹ́ àkọ́bí Ayílára ṣíṣe Usman Ayílára. Ó dùn mọ́ mi láti sọ àwọn gbólóhùn dáhùn àwọn gbólóhùn tí wọ́n fẹ́ sọ yìí nínú arábìnrin kan tí ó jáde sórí fọ́nrán tó pè rẹ̀ ní Amdalat ọmọ Yusuf, tó ní òní ẹ̀gbọ́n Yunusa tọ́yà. Ó wá ń kiri ẹ̀ máa yí rárá ìtọ́jú fẹ́ dá lónìí. Nígbà àwọn tí wọ́n ń bi léèrè pé Ayílára tẹ̀lé àbọ̀jọ́ ni àbí tó kí àgbèrè, ẹni tí ń bi léèrè béèrè náà ni orúkọ kan náà ni wọ́n, lóòótọ́ ni ọ̀kan náà ni wá. But nígbà tí bàbá súnmọ́ Ayílára bímọ, àsọ̀rọ̀ ọmọ tí bàbá bí fún mi méjì ni èmi sì kejì. Ó ní àwọn tó wà lókè àgbèrè, láwọn tó wà nílé Ayílára tó jẹ́ pé àsìkò wa orúkọ náà lọ́wọ́. Ìwé lòún bìlọ̀ sí Yusuf tó sọ yìí sókè àgbẹ̀dẹ ló bìlọ̀ sí ni àbísẹ́lẹ̀ àbọ̀ kò ní dáhùn rẹ̀. Ẹ̀ẹ̀kejì, tó bá wá jẹ́ pé òun ni ẹ̀gbọ́n Yunusa tó tọ́, kí ló dé tẹ̀lé kankan ò rí láti tó tà àti sọ̀rọ̀ tó sì ní ọmọ bàkà rẹ ni màmá tiẹ̀ sì ń bẹ nílé? Kí ló tí màmá rẹ wà á dúró sílé ayé rárá wá pọ̀ mọ́ ilé ayé rárá ní màmá rẹ ti bẹ lógún ọ̀sán tí ti gbọ́ wa. So gbogbo tí wọ́n ń bi léèrè náà ẹ̀rí tó bá ti débi ìdáhùn wọn fọ́ tiẹ̀ ni. So ẹ̀yin ọ̀dọ́ kọ́tẹ́ ẹ̀ ń wò wá, ẹ má jẹ́ kẹ́lẹ́ kan fi dúdú fún yín. Bí ẹ̀yà bá ti fẹ́ máa fẹ́ jogún ológun tàbí tẹ̀lé ní wọn pa. Ó wá lọ kó àwọn tí àrírí wá, eléyìí náà lè wáyé lára lòun. Bẹ́ẹ̀ làwọn kan náà tí wọ́n pe àwọn ọlọ́mọ ayé dára tí wọ́n ní kí àwọn tí wọ́n wá béèrè béèrè wá. Wọ́n wọ́n yọjú sínú ilé náà. Tí wọ́n yọjú sínú ilé tó wọ́n bá wà táwọn ilé. Èyí tó wọ́n pọ̀ ọmọ ayé dára ni wọ́n kó wá sọ ẹ̀jẹ̀ bàbá rẹ̀. Ó sọ ẹ̀rọ ìyá rẹ̀. Ó sọ ẹ̀gbọ́n bàbá rẹ̀. Ó sọ àbúrò bàbá rẹ̀ lọ́ba tán. Ṣé wọ́n tí wọ́n pọ̀ ọmọ ayé dára rẹ̀ bàbá wọn wọlé màá ládùúgbò? Ṣé wọ́n pọ̀ ọmọ ayé ọmọ tó láti ọmọ Yusufu? Lẹ́yìn tó bá bàbá wọn sọ Yusufu kò sẹ́ni tí Yusufu ń lé wa. Tí ẹ máa jẹ́ Yusufu kì í sọ ọmọ ayé dára. So mo rọ ẹ̀yin jẹ̀mọ́ ẹ̀dá, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí àwa wí ni o. Wọ́n lọ wọ́n ní kóra ìgboro, wọ́n ní kóra ni èyí tó pọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ yín sà yìí tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ lónìí ní àbíànà. Àdúgbò àwọn ọmọ rẹ̀ ti wáyé tí ó ti wà nínú ilé ẹ kí ló bá lé wọn kí ló tí ò yọjú sílẹ̀ ayé rárá. Tàbí orí màmá rẹ̀ yìí nínú ilé ayé rárá, kí ló kọ màmá rẹ̀ wá fi dànù. Àdúgbò sáwọn bẹ́ẹ̀ màmá ti lè rẹ́wà tó ẹgbẹ́ màmá tó jùlọ mẹ́nu ilé ayé rárá. So wọn ò sì dá mà. Màmá náà wà lè sọ̀rọ̀ gbogbo ọmọ alágbájá ni àwa ni ìyá rẹ̀, bàbá ìnáwó fẹ́ òun sínú ilé ayé rárá kò sí. Ìtí màmá Yunusa gángan sọ tí mo rí ọwọ́ àjọ dúró nípò ọ̀lẹ́gbọ́n rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Sọ wọn lọ dúró jàmá tí ẹ wù wá, ẹ dákun, gbogbo àwọn tó ẹ jẹ́ lọ kọ́ wáyé wọ́n kàn fi wọ́n gbá géèmù ẹ̀ kò sí àwọn obìnrin kẹta nínú wọn. Ẹni bá dẹ̀ ní ọmọ ayé lòun ọwọ́ àjọ ojú sílé ayé rárá, ó wá sọ ẹ̀gbẹ́ bàbá rẹ̀, ó sọ kankan ẹ̀gbẹ́, ó wá sọ ẹ̀gbọ́n bàbá rẹ̀ àbúrò bàbá rẹ̀ níṣẹ́ bàbá ni kó kẹ́bẹ̀rẹ̀ ni ẹ̀yin náà fírí ẹ̀rù bàbá ti jọ ọmọ ọgbọ́n ọ̀sọ́ ọmọ ilé ayé rárá dáadáa, ọmọ kẹgbẹ́rẹ́ mọ̀sálẹ́ àmọ́ ẹ̀ fi kájú ẹ̀ wá wò wọ́n wá sọ àyè wọn bẹ̀. Ọlọ́run wọ ìkó jáde sùn ogun èsù tó ti wọlé ti jáde lónìí jẹ́ ká mọ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́ẹ̀kan sí, orúkọ rẹ̀ ní Fẹ́ǹsì Àfẹ́táì Àkànní Adésínà ọmọ Ayílára yóò ti ṣe Lùsínà Adésínà lè.